Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń kí Súrì Ìlúpéjú pé ó káàbọ̀ padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alátẹ̀lé Alhaji Oríyọmí Hamzat ni wọ́n ti ń bá Súrì Ìlúpéjú dúpẹ́, tí wọ́n sì ń kí Alhaji Oríyọmí kú oríire. Kí n má pọ̀ lọ́rọ̀, kí lẹ̀ṣẹ̀ tí Súrì ṣe? Ìwà wo ni Súrì hù tí ó fi di pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fi lọ wọlé rẹ̀, tí wọ́n fi declare rẹ̀ wanted? Kí ló ṣe? Kí ló wà láàrin Súrì Ìlúpéjú àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́, Ẹnjìníà Olúwaṣèyí Mákindé? Báwo ni Súrì Ìlúpéjú àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́, báwo náà ṣe jọ bẹ̀rẹ̀ látọdún 2015 títí dàsìkò yìí? Ẹ jẹ́ ká gbọ́ àlàyé tí Súrì Ìlúpéjú ṣe lẹ́yìn tí Súrì Ìlúpéjú tó padà wọ ìlú Ìbàdàn lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ wọlé rẹ̀, lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá declare rẹ̀ wanted, lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ṣàfihàn àwọn nǹkan tí wọ́n bá nínú ilé Súrì Ìlúpéjú àti àwọn tí wọ́n kó lásìkò tí iléeṣẹ́ ọlọ́pàá lọ ṣe àyẹ̀wò sínú ilé Súrì Ìlúpéjú. Ẹ já farabalẹ̀, jẹ́ ká wò ó, kí ni ẹ̀ṣẹ̀ pàtó gan tí Súrì Ìlúpéjú ṣe? Ẹ jẹ́ àwọ̀, ẹ jẹ́ ká jọ gbọ́ láti ìbẹ̀rẹ̀ títí dé parí. Tá a bá wá wò tán, tá a bá gbọ́ tán, kẹ́ ẹ wá jẹ́ kí n mọ èrò àti ìwòye tiyín o.
Lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo alátìlẹyìn. Ọ̀rọ̀ òṣèlú ni. Nígbà tí a ti wà pẹ̀lú Ṣèyí Mákindé àti 2015, àkọ́tẹ́sí àwọlé. Nígbà tó di 2019, àpàdà contest wọlé. Ọlọ́run pé kọjá olúborí ọwọlé, àṣejọba yẹn lọ. Nígbà tó di tí sáà yẹn tẹnubodò, àtúnpadà elect then 2023, Ọlọ́run sì tún ṣe àmì àwọlé. So ṣàìdé ni ó pe ọ̀gá wa Alhaji Mukaila Lamidi Ọ̀sùlárí pé iṣẹ́ ti yàtọ̀, àwọn tíkẹ́ẹ̀tì kan wà tí àwọn kò kún iṣẹ́ tẹ́lẹ̀ sí rèé. Tíkẹ́ẹ̀tì ẹyọ kan ní à ń já fún ọkọ̀ kan, ẹni mọ̀tò one each ticket ló gbà. Ó mọ wá kó tíkẹ́ẹ̀tì dé, ó ń lọ bí 15, ó pè kan láago wọn sàkó gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ọ̀gá ní kò lè ṣe, bó làwọn ṣe fẹ́ ṣe, bó làwọn ṣe fẹ́ tà fún àwọn eléyìí tí ò ní di sọlẹ́nu. Sọ pé wọ́n jẹ́ ká máa ṣe bí a ṣe ń ṣe tẹ́lẹ̀, tára fi dẹ àwọn ọmọ aráàlú àti dírẹ́fà. Ìyẹn ni ọ̀gá sọ. Àdẹ̀kú òun bẹ́ẹ̀ ni mítò yẹn àti bó ṣe dijọ́ kejì ọ̀rọ̀ ṣe wáyé pé kọ̀ọ̀kan lọ resign, pé tọ́gọ́ bá resign, tójú ẹ̀ bá rí kò fara mọ́. So à ń bá lọ. Ìjọ tí wọ́n búra fún gangan ní May 29 ńlọ wá, à ń ṣe àjọyọ̀ yìí pé àwọlé gómìnà àdáná ṣe gbogbo àti pátí lọ́wọ́ ni wọ́n kó ogun dé. Wọ́n sì bá ogun everything jẹ́ ní hòtẹ́ẹ̀lì ọ̀gá. Wọ́n kó gbá wọn káwọ́, wọ́n kó gbogbo everything, wọ́n kó gbogbo ẹ̀ lọ. Ṣé wọ́n ṣe bó ṣe wù wọ́n. So àgbà ó kálukú gbalé ẹ̀ lọ. So wọ́n gbéjọba fún sẹ́kítírì ọ̀gá, ìyẹn Wàsíù Ọmọlẹ́wà Tọ́mì, ó tẹ́wọ́ gbà. Gbogbo àwọn bíráàsì yòókù àtàwọn tájọ́ ṣiṣẹ́ wọ́n tẹ̀lé lọ. Ṣùgbọ́n èmi dúró nígbà tó ga ò lọ, èmi náà ò lè bá wọn ṣiṣẹ́ o. Àdẹ̀lọ́lé wa títí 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 wọ́n padà àrẹ́sì ọ̀gá yẹn, wọ́n ti mọ́lé bí ọdún 3 sẹ́yìn. Àwa náà wà lù ó kálukú ń bá tiẹ̀ lọ.
Ọdún 3 àti nǹkan kan sẹ́yìn láti jọ fira wálẹ̀. So kò ju bí oṣù 5 sí 6 lọ́sìn tí ọ̀gá Oríyọmí jáde. Àìjọ ṣiṣẹ́ fún wọn náà nígbà yẹn náà ni. Ọ̀dà mo dẹ̀ wá darapọ̀ mọ́ wọn. Bí mo ti dáràn nìyẹn o. Ó sì ránṣẹ́ wá pé à ṣé bẹ́ẹ̀ ló yẹ kí n lọ. Ìyẹn tó bá ọ̀ràn tó yìí bù wá ìbá ń pèlè SSF ọ̀ràn wa pé ṣé bẹ́ẹ̀ ló yẹ kí n lọ, kí n wá n lè wá o, mi ò lè wá. Ó yẹ dídí báyìí báyìí nìyẹn pé mi ò lè wá, ó fi mí lẹ̀ pẹ̀lú ibi tí mo wà, lọ́wọ́ gbàdúrà wa. So ó tún padà wá ránṣẹ́ wá, tó bá ránṣẹ́ wá ègé pé à tí mo bá kọ̀ tí mo lẹ́yìn tí máa tẹ̀lé nìyẹn, tójú mi bá rí kí n fara mọ́ o, pé àwọn mẹ́sì mi dáhùn máa ṣe ṣe fún sí mi rí máa ṣe ṣe fọ́gà ní nǹkan kan náà, èmi ò tiẹ̀ kà sí tẹ́lẹ̀ kejì tó wáyé pé àwọn mẹ́sì mi dáhùn fún kìnìún. So ó sá lọ, ó tiẹ̀ ti ń gbóríṣiríṣi bí kí wọ́n sọ pé wọ́n ní DSS ọmọ wa mi kí wọ́n ní kíní kan wá mi kí, sáà ń bá a lọ, sáà ń bá a lọ títí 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 tí tó ṣe di on the 11 oṣù kẹfà yìí, èmi jáde lọ. Àwọn ọkọ̀ mi láti May 29 ní gbogbo wọn, àwọn ìjẹ́ nìkan kan òṣìṣẹ́, wọn kó gbogbo wọn wá sílé, wọn lé wọn gáràjì. Àṣìṣe ẹjọ́ kan nù ìjọba tuntun tí wọ́n ní tá a ṣe wọlé. So a sì gbà fọlọ́, mo káwọn ọkọ̀ yẹn wálé, mo kó wọn sínú ilé. Tó bá sáfẹ́rẹ́ nígbà tó bá nídìí kí nǹkan bá wà, wàá gbé fún wọn, wọ́n fi ṣiṣẹ́. So à ń ṣe bẹ́ẹ̀, à ń ṣe bẹ́ẹ̀, à ń ṣe bẹ́ẹ̀. Àfi bó ṣe di on the 11 oṣù kẹfà yìí, èmi náà wakọ̀ lọ sí Èkó, mo sọ́yẹ̀ lọ sí Èkó pé màá sun Èkó, máa lòdù wá sí Ìbàdàn. Àfi bó ṣe dòru táwọn tó wà nulẹ̀ pé mi pé ọlọ́pàá wà nulẹ̀, ọlọ́pàá wà nulẹ̀ fún kẹ́ni. Wọ́n wà nulẹ̀ o, wọ́n wọlé, wọ́n jí àwọn jáde sí wọn. So wọ́n já lẹ́kùn, wọ́n bírèkì gbogbo nínú lẹ̀kùn nulẹ̀, wọ́n kó àwọn ọmọ yẹn, wọ́n mú wọn káàkiri nulẹ̀, wọ́n sá sínú ilé, gbogbo wọn sá sí gbogbo everything, wọ́n rí anything. Wọ́n wá kó àwọn ọmọ yẹn jáde padà síta, wọ́n ní kán dojú bolẹ̀, wọ́n ní káwọn dojú bolẹ̀. Lẹ́yìn ṣẹ́jú bí 30 ṣẹ́jú nǹkan kan sá, wọ́n ní káwọn gbójú sókè, nǹkan wo tán bá nínú ilé àwọn. Èmi dẹ̀ rí, mi ò ní nǹkan kan nínú ilé. Ọlọ́run ọba ilé ọmọ pèsè mọ́tò mò ń ṣe láti lẹ̀, mo tó ń wa mọ́tò. Àwọn ọmọ ẹgbẹ́ kì í sínú ilé àwọn ẹ̀ ti rí eléyìí o. Àwọn kọ́ ni àwọn ní gbogbo tẹ intan sọ tẹ kó lẹ̀ pé kì í ṣe ọ̀dọ̀ àwọn kankan wà wò pé wọ́n ṣàkó gbogbo àwọn ọmọ yẹn. First born mi wà nù wọn, wà nù ilé tó sùn, wọ́n mú un náà mọ́. Wọ́n kó àwọn ọmọ sẹ́wọ̀n mẹ́rin tí wọ́n bá mi wakọ̀, wọ́n kó wọn lọ. Bó ṣe di àárọ̀ ọjọ́ kejì báyìí, kí n tiẹ̀ máa bọ̀, kí wàá sí wọn pé kí ló dé. Náà ni wọ́n tó ti padà wà nulẹ̀ o láàárọ̀ ọjọ́ kejì. Ní àárọ̀, kó mọ́tò wá, wọ́n bẹ̀rẹ̀ sí kó ogun ẹrù, wọ́n kó everything, tẹ́ májá, tẹ́ mẹ́ran, gbogbo dọ́kúmẹ́ǹtì, everything, gbogbo mọ́tò tí mo ní nílé mo fi ń ṣiṣẹ́ lọ́wọ́, àwọn ọkọ̀ tí mo fi ń ṣiṣẹ́, gbogbo ní wọ́n kó gbogbo ẹ̀ lọ. Ètí ò lè rìn wọ́n wọ. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Wọ́n kó yẹn lọ tán bá wọn empty gbogbo nulẹ̀, tẹ́ mọ́ fóòmù, tẹ́ má ga àjókòó, tẹ́ mẹ́ni tí wọ́n ṣe nǹkan kan kù. Gbogbo tí mo ní pátápátá ni wọ́n kó lọ. Irú kí lélẹ̀ Ọlọ́run tó dáa. Nígbà tó fi dijọ́ kẹta àbíjọ́ kẹrin, wọ́n ti mú katapila wá, wọ́n ti wo gbogbo ilé dànù. Ó bá gbogbo nǹkan tí mo ní wọ́n bàjẹ́. Mi ò kí ń sọlé gbogbo jẹ́ kó wá lólè mi kí mo ní wọ́n kó nǹkan wá, wọ́n fi róòpù mi ní o, wọ́n fi róòpù, wọ́n fi ṣàkóbá òṣèlú ní o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ní kí n kíkọ́ àwọn ọmọ aráyé, wọ́n ṣàánú mi, kán gbà mí o. Kò sẹ́ni tí ó mọ̀ mí ní onímọ́tò ni mí o. Ọlọ́run má jẹ́ ká sí yàn tẹ̀lé o. Ní tí mo mọ̀ mọ́ bẹ́ẹ̀ náà nìyẹn o. Mi ò ṣe nǹkan kan, mi ò dáràn o, mi ò ṣe, mi ò gbogbo tí wọ́n sọ, mi ò mọ nǹkan kan pa rẹ̀ sí ọwọ́ mi mò ń ṣe.
Òun náà ni ẹ̀yin náà ti gbọ́ tí a mú wá fún yín yẹn, gẹ́gẹ́ bí àlàyé tí Súrì Ìlúpéjú, gẹ́gẹ́ bí àlàyé tó ṣe fáwọn oníròyìn. Pẹ̀lú tẹ́ ẹ ti ń gbọ́ tẹ́lẹ̀, Lóríṣiríṣi àtẹlẹ́yìí tẹ́ ẹ gbọ́ yìí, bó ló ṣe rí lọ́dọ̀ yín? Ojú wo lẹ fi wò ó? Kí lè ròyìn? Ẹ máa wò ó pé, àbí kẹ́ ẹ máa rò ó pé pẹ̀lú nǹkan tí Súrì sọ yìí, ó yẹ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ó yẹ kí wọ́n jáde, ó yẹ kí wọ́n sọ̀rọ̀, kán jẹ́ ká gbọ́ tabala tìtọ̀dọ̀ wọn. Bó sì ṣe bó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá náà ni, pẹ̀lú nǹkan tá a gbọ́ lẹ́nu Súrì yìí, ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá kán jẹ́ káwa náà gbọ́ tìtọ̀dọ̀ tiwọn pẹ̀lú ohun tí wọ́n kọ́kọ́ ti fi síta tí wọ́n fi sọ wípé àwọn ń wá Súrì Ìlúpéjú. Ṣé iléeṣẹ́ ọlọ́pàá ò wá Súrì Ìlúpéjú mọ́ ni? Àbí iléeṣẹ́ ọlọ́pàá sì dúró lórí ẹsẹ̀ wọn pé àwọn sì ń wá Súrì Ìlúpéjú gẹ́gẹ́ bí ọ̀daràn, gẹ́gẹ́ bí adigunjalè? Tó bá jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ti vindicate Súrì Ìlúpéjú, ilé Súrì Ìlúpéjú tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé kí wọ́n lọ wó, bó ló sì fẹ́ jẹ́? Kí ló fẹ́ tẹ̀yìn ẹ̀ yọ? Àbótitán náà nìyẹn. Tó bá jẹ́ pé lóòótọ́ o, ní tí Súrì Ìlúpéjú sọ yìí bẹ́ẹ̀ lórí, tí a sì rí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n takò ó, táàrí sí iléeṣẹ́ ọlọ́pàá káwọn náà sọ pé rárá, kí ni ìrètí Súrì Ìlúpéjú? Ẹ fi èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tì fún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá, bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.